Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ajé òun ni mo pè láàárọ̀ tòní. Ajé tẹ̀rí yẹn kó tètè wá jẹ́ mi ní òun tèmi. Ire, owó, àlàáfíà tí ṣe baálé ọ̀rọ̀ ni kó bá ẹ̀mí àtẹ̀yìn lo ọ̀sẹ̀ èyí tí a mú yìí o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀mọ́ nígbà tí ń láǹfààní láti máa gbọ́ mi wò mí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Láyọ̀ láti kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wò àárọ̀ tòní, ọjọ́ ajé tèmi jẹ́ ajé yẹn yóò wá tẹ̀lé mi àtẹ̀yìn. Ẹ wò bẹ́ẹ̀ bá bọ́ta láti lọ́ọ̀rì tajà, àbẹ́ bá bọ́ síta láti lọ́ọ̀rì ṣiṣẹ́ tìyín, ajé ò wà ní fìyín sílẹ̀ o. Sọ́ní Sodiq Abiodun ló ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Bàbá yùkẹ́yùkẹ́yìn náà túrè àwa ló lóye èyí táwọn èèyàn mọ̀.
Ọ̀dà ẹ̀ bí orin bí orin ló ń ṣe èmi láàárọ̀ yìí ní kéèyàn máa sọ wípé àánú ló kù mí kú o bàbá mi, àánú ló kù mí kú o bàbá mi.
Ọ̀pọ̀ yìí ti bá àwọn kíní kan gan.
Àánú ló kù mí kú o bàbá mi.
Ti bá àwọn torí ṣe kan.
Mo ti rọjọ́ orí mi ṣùgbọ́n kò gbé o. Nítorí ẹ̀ la ṣe máa ní ajé máa wá mi bọ̀ o, ajé ajé máa wá mi bọ̀ o.
Èmi pé mi ò mọ̀ nǹkan tèmi.
Ẹlẹ́dàá mi yóò mọ̀ wípé mo nílò owó, ire gbogbo máa wá mi bọ̀. Ajé àfilé wa ṣe bùgbé láṣẹ Ọlọ́run bá mi àláwùrà bí bàbá ń ta yóò mọ dún ni o, bàbá ṣe ń lù yóò mọ dún náà ni. Lóòrọ̀ tòní afẹ́ figi lugi ká gbọ́ dídún igi, afẹ́ fọ̀pẹ̀lọpẹ̀ ká gbọ́ dídún ọ̀pẹ. Ṣùgbọ́n fífigi lugi tá a fẹ́ figi lugi, a ò fẹ́ rí fún igi, ohun igi la fẹ́ gbọ́. Fífọ̀pẹ̀lọpẹ̀ tá a fẹ́ fọ̀pẹ̀lọpẹ̀, a ò fẹ́ rí fún ọ̀pẹ, ohun ọ̀pẹ náà la fẹ́ gbọ́ o. Àwa fẹ́ sọ̀kò sórùlé àwọn òròyìn báyìí káwa máa gbọ́ tẹnu wọn lóní kòńkòndán. A tún ti dé àti kó wọn dé o lóní bìbà. Àwọn òròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ yìí láwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá tó padà wá di ìròyìn tí wọ́n ti kọ́ lẹ̀ táwa ó sì mọ̀ kà fún yín. Ẹ mọ́ gbàgbé wípé ẹ̀yin fẹ́ mọ̀ nípa ojúlówó àwọn ìròyìn àbí ẹ máa lọ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV lójú òpó ìkànnì YouTube yín. Ẹ gbìyànjú láti tẹ subscribe, ẹ rí aago kan bẹ̀, notification bell làwọn eléèbó pé bẹ́ẹ̀ bá ti tẹ̀ ẹ mú ọ̀lù gbogbo ń tá a bá ń ṣe báyìí rékété lẹ́mọ̀ wò wá bí ìran tẹ́sí mọ́ tẹ̀lé wa bó bá ṣe ń lọ, torí tá a bá ń ta àtọ̀ tá a bá tọ̀ yóò padà wá dẹrun nídìí ni. Olóyè Adéolú Damilọlá Josephs Apẹ́tẹ́ Èdè Alhaji Mikael lórí afẹ́fẹ́ ló tún ń kí yín wípé ẹ mà kú ojúmọ́ o, a kú dédé àkókò yìí. Gbogbo ibi tí ẹ bá ti láǹfààní àti máa wọ́wọ́jà irin ìkànnì yìí, ẹ wá ẹ jẹ́ ká wá máa lọ ní pápápá sórí àwọn kókó ìròyìn tó bá wa wá láàárọ̀ yìí. Ojú òpó ròyìn The Punch ń lèmi ti kọ́kọ́ rí tàkọ́kọ́ lọ́dọ̀ tèmi o, níbi tó ti ń sọ wípé bí àkókò sáà tí àwọn kan lò gẹ́gẹ́ bí gómìnà àti aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń gbákejì rẹ̀ bó ṣe ń tẹnu bepo lọ báyìí, ó yẹ kí gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí í kéde àwọn ohun tí mo ní rèé ò ṣáájú kí n tó gorí ipò, àwọn nǹkan tí mo tún ní rèé lẹ́yìn tí mo gorí ipò. Ṣe mọ̀ pé àlékún laṣọ gbági, àwọn wo làwọn ń tọ̀hún tí wọ́n sọ̀rọ̀, kí sì nìdí tí wọ́n fi mọ́ pariwo tí wọ́n fọn rere rẹ̀ pé báyìí o, n tí ó wà lọ́wọ́ mi rèé tẹ́lẹ̀, n tó wà lọ́wọ́ mi rèé, kán lè máa mú àwọn nǹkan tí wọ́n tọpinpin rẹ̀ dédìí rẹ̀. Ẹ gbọ́ láàárọ̀ yìí lójú òpó The Punch.
Ẹ wò ó láàárọ̀ tòní, òkèlè àkọ́bù èyí tó ń bẹ lọ́wọ́ tèmi láàárọ̀ èyí tó jẹ́ ìròyìn àkọ́kọ́ òun ló máa ń pè àṣé kò sí ẹnikẹ́ni èyí tó ń bẹ nílé ayé tàbí nílé àgbáyé èyí tí Olódùmarè ojú rẹ̀ kò tó. Àwọn ọmọ Nàìjíríà wọ́n máa ti sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀rọ̀ wo ló sọ sí bàbá? Kí nìdí tó fi sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí bàbá yìí? Ẹ ó gbọ́ Dáadáa láàárọ̀ tòní.
Bá òkú ìṣe òtán, òun ni ìròyìn tí ń bẹ lọ́wọ́ mi láàárọ̀ yìí, tóun náà bẹ̀rẹ̀ sí í fọ́n rere rẹ̀ ó níbi tó ti ń sọ wípé nígbà kan rí, ẹnìkan ò lólé ayé gbó, àsìkò sì lọ bí ọ̀pá àbọ̀n torí pé ìgbà ò lọ bí òréré. Ẹnìkan tó ti jẹ́ afẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo yín náà ti mọ̀ àbí, tó sì ti ń jáwé olúborí lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n láàrin bí ọdún 2 sẹ́yìn ó mọ̀ fẹ̀yìn gbolẹ̀, ó ti wá padà dé, àràbà ti túnra mú báyìí, ó ti dé, ó dàbí ìgbà tá àgbò bá Tàdé mẹ́yìn tó lọ máa gbára wa ni ó jáwé olúborí o lẹ́nu lọ́lọ́ yìí, níbi tó wùn àti ẹnìkan tí wọ́n ti jọ wàákù pẹ̀lú ìjàgùdù ẹ̀ṣẹ́, níbi tí wọ́n ti jọ ń fi ẹ̀ṣẹ́ kẹjú ara wọn ní orí pápá. Gómìnà kan ní ìpín ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ má tí jẹ́ ń ṣẹnu mi fóró láti sọ ìpínlẹ̀ ọ̀hún, tá a bá ti bọ́ sínú kókó ìròyìn yẹn gan-an ẹ máa gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ojú òpó ròyìn The Punch náà ní ti kó jáde láàárọ̀ yìí.
Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n mà ti pé ẹ wò ó, ẹni bá ń parọ́ òun gangan mọ̀ wọ́n pé ṣeré tó ń parọ́ yẹn ara ẹ̀ yóò má ṣe tìkọ̀ tìkọ̀, àmọ́ ẹni tó bá ń sòótọ́ onítọ̀hún ara ẹ̀ yóò máa yá gágá láti sọ ọ́ síta ni. Àjọ INEC pé ẹ má dáwọn èèyàn lóhùn wípé òṣìṣẹ́ INEC kọ́ kú ní ìpínlẹ̀ Ògùn látàrí ètò ìdìbò sípò gómìnà èyí tó wáyé bẹ́ẹ̀. Òfegè lásán ni kúlẹ̀kúlẹ̀. Àwọn ogun ló sọ̀rọ̀ wípé òṣìṣẹ́ INEC kan ti jọ́lọ́run nípè. Ó gbọ́ dáadáa láàárọ̀ tòní.
Ẹ̀yin ọmọ Ẹ̀gbá mọ lísàbí, ẹ̀yin sáà ẹ̀nàwọ́ yín sókè ẹ̀jẹ̀ kí n mọ rí ọ̀dọ̀ àwọn ọmọ Ẹ̀gbá rí máa lọ láàárọ̀ yìí, àfọ̀rọ̀sílẹ̀kùn ọ̀tẹ̀. Ẹ ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá mọ lísàbí agbòǹgbò àkàlà, ọmọ ń gbọ́ kọ́mọ tí ẹ̀ sábẹ́ ewé ògògó, gbọ́ kọ́mọ tí ẹ̀ sábẹ́ àtàn, olúmọgbọ́n kọ́mọ tí ẹ̀ sábẹ́ àpáta nítorí ogun bọ́n ṣe ṣe Mẹ́kà náà lẹ́yìn náà ń ṣe lẹ́gbàá. Èmi wàá máa sọ wípé àwọn alára aké aké màjò màjò méjì ọmọ àjò gbẹrú màjò gbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyẹn. Aláké tilẹ̀ Ẹ̀gbá mà ní bàbá ti sọ̀rọ̀ síta o, bàbá ti fọ́n rere ọ̀rọ̀. Ó sọ wípé ṣe rí bí mo ṣe wà yìí, èmi ti gbé àwọn ènìyàn dìde o, àwọn tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ bíi mélòó kan mo ti gbé wọn dìde, ó yẹ wá lọ yanjú wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí, torí àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ kó gbọ́dọ̀ bàjẹ́ o. Àwọn wo gan ni wàhálà wà láàrin wọn tó sì nílò ìyanjú sí ní pápápá? Ojú òpó ròyìn Tropic Reporters ní ti kà á láàárọ̀ yìí.
Ẹ wò ó, bọ́mọ ni ò bá tí ì mọ̀nà níṣẹ́ là ń fọ̀nà hàn. Gómìnà ìpínlẹ̀ Kano ó mà ti ń sọ̀rọ̀, ìyẹn Ganduje. Ó pé ṣe rí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn fún ìpínlẹ̀ Kano, Abba Yusuf, kò tí ì mọ̀nà, kódà kò mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì ọ̀nà tó ń gbà gbìyànjú àti ṣèjọba ní ìpínlẹ̀ Kano. Kíní ọ̀hún ó kù díẹ̀ káàtó. Kí ni ohun tó ṣẹlẹ̀ gan? Kí ló ń wáyé ní ìpínlẹ̀ Kano? Àmúbọ̀ wà fún yín láàárọ̀ tòní. Ẹ wò ó, ẹ ṣáà lọ wá nǹkan fìdílé o.
Béèyàn ò bá dìyàn lọ́wọ́ mú pé mọ́ jẹun mọ́ jẹun, èèyàn ó sì tiẹ̀ mú oúnjẹ ni. Báwo wá la ṣe fẹ́ ṣe ibo lọ̀rọ̀ yìí gbà láàárọ̀ yìí? Ẹnìkan tó ti ń dúró nídùúró pé èmi gan ní dàbí igi wọ́rọ́kọ́ tí ó dáná rú, ẹ ní fa bàbá sórí ipò sẹ́ alẹ́ ẹ̀ ní gbé ọ̀pá àṣẹ lé e lọ́wọ́ o. Ó ń tọ̀hún mà ní wọ́n ti sọ wípé wọ́n ó gbé lọ síwájú ilé ẹjọ́ lónìí ni. Ta ni bàbá òun tó fẹ́ fọ̀pá àṣẹ lé lọ́wọ́? Ta ló tọ̀hún tó sọ̀rọ̀? Ilé ẹjọ́ wo wọ́n sì gbé lọ? Ojú òpó ròyìn Valid View Network òun ní ti kà á láàárọ̀ yìí.
Ẹ wò ó, béèyàn bá ń jẹ oúnjẹ lóúnjẹ díẹ̀ yóò tó nínú nǹkan ní nǹkan náà ló ń padà wá ń gbẹ̀yìn rẹ̀ o. Ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú NNPP nílẹ̀ wa Nàìjíríà ó ti kọ̀wé, ó pé òun ti fipò lẹ̀ o. Kí nìdí gan tí bàbá fi kọ̀wé fipò sílẹ̀? Ó ń bọ̀ láàárọ̀ tòní, ẹ ò gbọ́ dáadáa.
Ọ̀rọ̀ kan tó mọ̀ léde lórí ọ̀rọ̀ wípé wọ́n ní kí n polongo ìbò fún wọn, mí ìpolongo ìbò fún wọn, kò sí ní tó jọ bẹ́ẹ̀, àṣà tí ò ní kan nínú ni wọ́n ní ròyìn òfegè ni o. Àwọn èèyàn ti gbé ọ̀rọ̀ jáde tí wọ́n sì ti ń sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí àwọn ènìyàn káàkiri pé ẹ ṣoṣo yẹ ká wá máa bá rú yín nírú bí yìí, ẹni tá a bá pè ló lórí kò yẹ ká wá máa bá láńgbáláńgbá lọ́wọ́ àgbàlagbà. Òun lọ̀rọ̀ òun jáde ò níbi tí ẹnìkan tí í ṣe adarí ilé ìjọsìn kan tó sì jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn ọ̀hún tó ti ń sọ wípé èmi ò mọ̀ polongo ìbò fún Peter Obi tí í ṣe adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò tó kànyìn ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Ta ló ń tọ̀hún? Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Ó yá, lórí ọ̀rọ̀ Peter Obi, òun náà lèmi náà sì wà láàárọ̀ tòní, èyí tó ń pe ẹgbẹ́ òṣèlú Labour Party náà máa ti sọ̀rọ̀. Wọ́n pé ẹ má má dá wọn lóhùn o, irọ́ pátápátá gbu òun lọ̀rọ̀ èyí tó léde wípé níṣe ni àwọn bẹ̀rẹ̀ sí ń lọ bá Oyèdépò sọ̀rọ̀. Ẹ wò ó, mo ti ń la kinní ọ̀hún síta àárọ̀ tòní. Ẹ gbọ́ ohun tó wáyé gan, kí ló ṣẹlẹ̀, ń bá òun ló ti ṣe wáyé, gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ tàwa ń bí láàárọ̀ tòní.
Ìpínlẹ̀ Èkó mọ́túbalẹ̀ bàgẹ́ sí o. Òwe Yorùbá kan rèé, wọ́n ní èní pa á lójú, ọ̀la pa á lójú, bójú ò bá fọ́ báyìí báyìí ni ó mọ̀ wò. Ó ṣe wá ń jẹ́ wípé òní alágẹmọ́kú sáàrù, ọ̀la alágẹmọ́kú sáàrù, bójú ò bá ta alágẹmọ sójú ò gbọdọ̀ ta láàrò ni. Ìpínlẹ̀ Èkó mà ló tún ti ṣẹlẹ̀, iná tún ti sọlẹ̀ sọ́jà kan o ní ìpínlẹ̀ Èkó. Ṣé ti bẹ̀rẹ̀ sí kà á láàrin ọ̀sẹ̀ tó kọjá sọ́sẹ̀ yìí lásán, ó ti ń di bí ọjà bíi mẹ́ta mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó nìkan ṣo ni. Báwo wá ni bọ́ba ti ń pèèyàn lábì fúnra dáradára, ó yẹ kó mọ́ pa fún ẹ̀mọ́ ni o. Ọjà wo ló tún ti ṣẹlẹ̀ tí wọ́n sì sọ wípé àwọn nǹkan tó jẹ́ ohun ìní àti ọjà tòun ti àwọn ilé ìtajà ló jóná tí gbogbo rẹ̀ sì di lúlù o? Ọ̀pọ̀lọpọ̀ owó mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀n òun mà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ọjà wo gan-an ni, apá abo ló ti ṣẹlẹ̀, ọjọ́ wo náà ló náà tún ṣẹlẹ̀? Ẹ mọ̀ gbọ́ dáadáa lójú òpó ìròyìn Nigerian Tribune láàárọ̀ yìí.
Ẹ wo àṣà tẹ́rí yẹn, wọ́n pé kò mọ ohun tó lóko ń rò ó. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ tẹ̀sí rí ẹdìyẹ sì rèé, bó bá gbàgbé òròmọdìyẹ rẹ̀, ó ṣeé ṣe kí àṣà kó gbé kó wà nǹkan fi lánàá. Wọ́n pé ẹjẹ́ tètè lọ sí ìpínlẹ̀ Benue wò ó láàárọ̀ tòní. Wọ́n pé àwọn tó jẹ́ agbanipa, agbébọn, àwọn oníwàhálà, wọ́n lọ sínú ṣọ́ọ̀ṣì kan bẹ̀ o, wọ́n fa wàhálà, nǹkan burúkú bẹ́lẹ̀, omijé ó bọ́ lójú àwọn èèyàn. Kí ló ṣẹlẹ̀ gan bẹ́ẹ̀? Ẹ ò gbọ́ dáadáa láàárọ̀ tòní.
Okùn kì í gùn títí kó má níbi àti fàáwọ́, odò kì í ṣọ̀ṣọ̀ṣọ̀ kó má lórísun. Orísun àwọn ìròyìn yẹn gan la ti mú wá fún yín láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣẹnu wa ní déédéé síbí labalabi tá a wà yìí, torí ìgbín ò kì í yọ tán nínú ìkarahun. Ká sáré lọ roko mọ́ ntàntà, tá a bá lọ, tá a bá padà dé, á wà bọ́ sínú àwọn ìròyìn yẹn, á máa já wọn lulẹ̀ wìtì bí àpò ẹ̀wà, bí àpò ìyèrè, á wà máa kópa tiẹ̀ bọ àwọn ìròyìn yẹn lára. Kàmíkàmí láriwo tí wọ́n máa pa o. Ẹ jẹ́ ká lọ ṣẹ́ka ìpolówó ọjà.
Wow! It's another channel from the stables of BGI TV, BGI Current, a YouTube channel designed to educate, entertain, and deliver unbiased information. A realist channel ready to bring you unmatchable and varieties of interactive programs, politics, current affairs, educational values, and lots more. Live interactive session with professionals on their chosen career. Outside coverage within and outside Ogun State. BGI Current, a tuned English channel. Commencing transmission on the 1st of March 2023. Phone number for inquiry: 0703 822 6160, 0703 822 6160. Our YouTube handle is BGI Current. Click and select option all so to access our everyday broadcast. BGI Current channel with 100% information delivery.
Ẹ káàbọ̀ padà. Ó yá, a ti wà lábala ibi tá a ti máa kàròyìn fún yín lónìí láàárọ̀ tòní. Ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó ń bẹ láàárọ̀ tòní. Àkọ́kọ́ ń bí òun gangan ló sọ̀rọ̀ tó pé àwọn ọmọ Nàìjíríà wọ́n mà ti gbé gbóná o fún ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pe Hadi Sirika tí ń ṣe alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà, létí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ́kùgbákùgbé ọ̀rọ̀ lẹ́nu àwọn ọmọ Nàìjíríà o, látàrí bó ti kọ́kọ́ fọ̀rọ̀ léde tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò mí, mo mà ṣiṣẹ́ lójú àwọn ọkọ̀ èyí tí wọ́n fi ń paná nílẹ̀ wa Nàìjíríà bíi 10 níye, tí iye rẹ̀ sì tó bílíọ̀nù 12 náírà o. Ìyẹn ni wípé bílíọ̀nù 12 náírà lórílẹ̀‐èdè wa Nàìjíríà fi rọkọ̀ èyí tí wọ́n fi ń paná nílẹ̀ wa Nàìjíríà. Sìríkà èyí tó kọ́ fọ̀rọ̀ ń léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ Twitter, níbẹ̀ ló ti pé ẹ wò ó, àṣìṣe lójú rẹ̀ ní ilé iṣẹ́ àjọ fàánù. Ẹ wò ó, ṣẹ̀ṣẹ̀ rí fàánù tẹ̀rí yẹn, wọn ò mà tí kó àwọn ọkọ̀ yìí wọlé láti ọdún 15 sẹ́yìn. Ẹ wá rí wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Ẹ wò ó, owó tó tó bílíọ̀nù 12 náírà òun gangan la fi ra àwọn ọkọ̀ èyí tó fi ń paná nílẹ̀ wa Nàìjíríà, èyí táwọn panápaná yóò máa lò láti máa fi ṣiṣẹ́ o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mà ní Sowore, ẹni tó jẹ́ ọmọ òye sípò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú AAC nílẹ̀ Nàìjíríà, ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ó pé a Sìríkà, èyí pọ̀ jù, irọ́ ọ̀hún ó yìí máa pọ̀ púpọ̀ púpọ̀. Báwo lẹ́ ṣe fi mílíọ̀nù 2 dọ́là kẹ́ fi ra ọkọ̀ òfurufú ẹyọ kan ṣoṣo, ìyẹn ọkọ̀ yìí tó fi ń paná òjàre? Wọ́n pé ẹ wò ó, irọ́ ọ̀hún pọ̀, ìjọba ààrẹ Muhammadu Buhari ẹ̀ ṣòótọ́ Fáwọn ọmọ Nàìjíríà. Wọ́n pé àwọn míì náà tún sọ̀rọ̀, wọ́n pé ẹ wò ó, ìjọba ààrẹ Muhammadu Buhari, owó tẹpẹ́ fi rà á, àwọn mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ẹ tètè jẹ́ káwọn ọmọ Nàìjíríà kọ́ lọ mọ òtítọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ Nàìjíríà wọ́n sọ kùgbákùgbé ọ̀rọ̀ lu alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà, Hadi Sirika. Wọ́n pé bàbá, irọ́ yìí pọ̀ lápọ̀jù, ẹ lè fi bílíọ̀nù 2 12 náírà kẹfìrà àwọn ọkọ̀ èyí tí wọ́n fi ń paná nílẹ̀ yìí.
Lójú òpó ròyìn The Punch, láti yẹra fún kò bákùngbé ọ̀rọ̀, kò bákùngbé ọ̀rọ̀, òun náà ní eléyìí tí mo fẹ́ gbé jáde o, níbi tí wọ́n ti ń sọ wípé àwọn tí àsìkò wọn ti ń tẹnu bepo gẹ́gẹ́ bí aláṣẹ, igbákejì aláṣẹ, àwọn alákòóso, àwọn tí wọ́n jẹ́ gómìnà tuntun, gómìnà ti tẹ́lẹ̀ èyí tí wọ́n fẹ́ kó lórí ipò bíi 28, 28, tó fi mú àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọn ò dìbò yàn lásìkò yìí àti àwọn tí àsìkò wọn ti ń tẹnu bepo, yálà ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tàbí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, títí kan àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri. Òun mà ní àjọ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ fífi àwọn nǹkan àlùmọ́nì ẹni hàn sóde láti orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, tí wọ́n ti sọ wípé ẹ wá gba fọ́ọ̀mù, á fún yín ní fọ́ọ̀mù yìí ní wàrà ṣeṣà bẹ́lẹ̀ yìí ṣe wà ní ìbámu pẹ̀lú ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jáde láti ẹnu ẹni tí í ṣe olùdámọ̀ràn àgbà pàtàkì fún àjọ ọ̀hún, ẹni tí í ṣe alága náà, ọ̀mọ̀wé Mustapha Musa, òun mà ló fi léde o ní àná ọjọ́ Sunday, níbi tó ti ń sọ wípé ẹ kọ́ síta gbogbo ń tẹ́ ẹ bá ní ṣáájú kẹ́ ẹ tó dórí ipò àti lẹ́yìn tẹ́ ẹ ní lẹ́yìn tẹ́ ẹ dórí ipò, ẹ jẹ́ kí gbogbo àwọn ènìyàn wá máa rí báyìí o. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló sọ wípé bákan náà lọ́mọ òtún ṣe sórí lọ́dọ̀ àwọn tí wọ́n fẹ́ gba ìṣèjọba lọ́wọ́ yín, àwọn náà ó tún wá lọ́kọ tí wọ́n síta pé ká tó dórí ipò níta nírèé o. Ibẹ̀ gan láfi wá máa mọ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gbìyànjú láti gbé ìgbésẹ̀ tí ò tọ́, á tètè máa mọ̀ o ti kówó jẹ lápá bíi, o kówó jẹ lápá bíi. Àwa náà kọ́ o, ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà òun ló gbé ọ̀rọ̀ òun jáde. Wọ́n ní aláṣẹ tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima, àti àwọn gómìnà 28 míì, 28, tó fi mú àwọn ọmọ tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ìgbìmọ̀ aláṣẹ, bí àwọn alákòóso ni o, àwọn olùrànlọ́wọ́ àgbà pàtàkì ni o, àwọn olùdámọ̀ràn ni o, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn pátá òun ni wọ́n gba ìwé ọ̀hún, ó sì fún wọn ní oṣù 3 gbáko, 3 months, láti fi lè wá mú fọ́ọ̀mù wọn tí wọ́n ti kọ̀rọ̀ kún pé nta ní nta ní rèé, kí wọ́n mú un wá. Iye báyìí ní bẹ nínú àsùnwọ̀n mi, iye àsùnwọ̀n báyìí ni mo ní, nǹkan tí mo ní lè rèé, àwọn ohun ìní tí mo ní lọ́lọ́kan òjọ̀kan rèé, ibi àwọn ọmọ mi wà rèé. Gbogbo rẹ̀ oṣù 3 péré òun lẹ́ní o láti fi lè kọ́ wá. Àìjẹ́ bẹ́ẹ̀ èèpà bẹ́ẹ̀ náà wọ́n sọ fún wọn pé kì í ṣe páàmù fọ́ọ̀mù yẹn lé yín lọ́wọ́ o, ó ń bẹ lójú òpó ayélujára níbi tẹ́ ẹ ti lè lọ láǹfààní láti wà á jáde fúnra yín kẹ́ẹ̀sì kọ̀rọ̀ kúnnú rẹ̀. Ojú òpó ròyìn The Punch ni mo ti ròyìn ẹ̀ka láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tòní, wọ́n pé àjọ elétò òdìbò nílẹ̀ wa Nàìjíríà, INEC, wọ́n pé ẹni bá ń parọ́ òun gangan mọ̀ bẹ́ẹ̀, ẹni bá ń sòótọ́ ọ̀rọ̀ òun gangan mọ̀ o. Wọ́n pé ṣẹ̀rí bí àwọn èèyàn kan ti ṣe ń gbèròyìn káàkiri wípé ẹni tó jẹ́ adarí kan fún òṣìṣẹ́ fún àjọ INEC ní agbègbè Ògìjó lẹ́yìn tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù, ìyẹn Emmanuel Adéníran, pé bàbá òun ṣàdédé jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí àwọn àtìláwí kan láti ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n gbẹ̀mí lẹ́nu bàbá wọn, pé à ẹ má má dá wọn lóhùn o, irọ́ pátápátá gbu ohun lọ̀rọ̀ náà èyí tó ń jà àwọn ìròyìn lẹ́nu jọ́ mẹ́ta yìí. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹni tó jẹ́ ọmọye sípò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Ladi Adébútú, ó ti kọ́kọ́ fọ̀rọ̀ léde tẹ́lẹ̀tẹ́lẹ̀ lákòókò tó lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀hún sí àwọn ẹbí Adédìran lẹ́yìn ìgbà tọmọ wọn ti jọ́ lọ́rùn nípè. Ó pé ẹ wò ó, ẹ̀yin ará mi láti inú ẹgbẹ́ Conference of Political Parties for Good Governance ní ìpínlẹ̀ Ògùn, ẹ wò ó, àwa mọ̀, ó sì dá wa lójú gbangba wálíà wípé àwọn kan láti inú ẹgbẹ́ òṣèlú APC lọ́gbẹ̀mí Adéníran. Kódà ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ o. Ó pé lẹ́yìn ìgbà tí Adéníran kọ̀ láti wípé ó yí ìbò fún ẹgbẹ́ òṣèlú náà, òun gangan ni ó padà wá fi ẹ̀mí rẹ̀ di. Ó pé àmọ́ inú àwọn dùn wípé ṣẹ́rí Adéníran yìí ó ti fi èsì ọ̀hún ránṣẹ́ sórí ìkànnì IReV. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ INEC ní ìpínlẹ̀ Ògùn padà dáhùn látẹnu Dàsù. Ó pé ẹ wò ó, ẹ má dá wọn lóhùn o, irọ́ pátápátá òun ni ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n ń pa mẹ́gbẹ́ òṣèlú yòókù. Ẹ fẹ́ gbòótọ́ ọ̀rọ̀, ṣẹ̀rí Adéníran tẹ̀ rí yẹn.
Ó lẹ́jẹ̀ ríru tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò ìdìbò tán ní ìjọba ìbílẹ̀ Ṣàgámù lágbègbè èyí tó wà. Lóòótọ́ ìkọlù wáyé ń bẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan kò ṣẹlẹ̀ sí Adéníran èyí tẹ̀rí yẹn o. Kódà ó sì tún wá síbi iṣẹ́ lọ́jọ́ Sunday, ìyẹn ọjọ́ kejì, kó di pé ó padà wá sí ibi iṣẹ́ lọ́jọ́ Ajé. Wọ́n pé níṣe ni ó ṣàdédé ṣubú, ó dákú. Lẹ́yìn ìrẹ̀yìn ó padà jọlọ́run nípè. Ẹ má dá wọn lóhùn o, ẹ̀jẹ̀ ríru ló padà pa Adéníran tó jẹ́ òṣìṣẹ́ fún àjọ INEC, kì í ṣe àwọn ọmọ gànfẹ́ rárá àti rárá. Ẹ wò ó, àjọ elétò ìdìbò nílẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Ògùn wọ́n fọ̀rọ̀ léde, wọ́n pé irọ́ òun ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n pa.
Ìyẹn ní àgbègbè Ògìjó àbí?
Bẹ́ẹ̀ni.
Àgbègbè Ògìjó ló ti wáyé.
Ògìjó ló ti wáyé.
Ó dà, ìyẹn ti dà. Ojú òpó ròyìn The Punch ń lè ní ti rí eléyìí níbi tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Olúwaṣeun Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n ti ń sọ wípé àmọ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá. Ó yá, ìpadàbọ̀ ibìjáwara bí ẹkùn, mo fẹ́ enter the place, ó yá sílẹ̀kùn. Joshua àti enter the place, wọ́n ní kó wá sílẹ̀kùn fún oríire ni o. Gẹ́gẹ́ bó ṣe fi ẹ̀yìn Franklin tó fi gbolẹ̀, ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì jẹ́ wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì báyìí ń ló fi ṣe bùgbé, kì í ṣe ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà nìkan, ó tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn bí ní apá Ìjẹ̀bú ń ló ti jáde wá o, tó ń sọ wípé bọ́mọ ẹni bá da ó yẹ ká wí, bí ò bá da àní sọ, nítorí pé a ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kákú mọ́ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìṣe ni Anthony Joshua ìṣe ló mọ̀ ṣeun tó dá o, pẹ̀lú bó ṣe fi ẹ̀yìn Jermaine Franklin tó fi ẹ̀yìn rẹ̀ gbolẹ̀ nínú ìjàgùdù èyí tó wáyé lórí pápá níbi táwọn méjèèjì ti jọ bẹ̀rẹ̀ sí fi ẹ̀ṣẹ́ kù bí òjò. Abíọ́dún ó sọ̀rọ̀ òun jáde o, ó sọ wípé ìpadàbọ̀ rẹ̀ yìí ìṣe ni ó túbọ̀ bẹ̀rẹ̀ sí fún àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ ní ìrètí ọjọ́ ọ̀la wípé nǹkan ti bẹ̀rẹ̀ sí ṣẹnure, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà òun ni Anthony Joshua tó lọ kojú ìjàgùdù òun àti Alexander Usyk tó jẹ́ pé ṣe ni wọ́n fẹ̀yìn rẹ̀ gbolẹ̀ tí ò sí nǹkan kan tí ó lè ṣe sí o. Tyson Fury náà ti kọ̀, ó lóun ò tí ì láǹfààní àti bá Joshua jà nítorí àti lè gba àwọn ìgbànú eléyìí bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Pẹ̀lú eléyìí o, ó ti wá sọ wípé àràbà ẹ̀ ti túra mú, ó ti padà dé. Ẹ wò ó, ó padà dé, ó dé padà. Òun lọ̀rọ̀ Anthony Joshua wá máa lo àwọn nǹkan wọ̀nyí o, kó o jẹ́ kẹsẹ̀ rẹ túbọ̀ múlẹ̀ ṣinṣin, jẹ́ káwọn ọ̀dọ́ lè máa rí ipa rere lára rẹ̀. Abíọ́dún wa sọ wípé mo mọ̀ gbóríyìn fún ọ pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé ìgbẹ́ ìṣèjọba tèmi yìí á mọ̀ tẹ̀síwájú láti lè mọ̀ ṣe àtìlẹ́yìn fún ọ nínú gbogbo ohunkóhun tó o bá ń ṣe, kó o bá lè dé padà lẹ́ẹ̀kan sí i, káwọn èèyàn lè mọ̀ wípé ọmọ wa ti dé o, ọmọ tó ń sọ rèé, òun l'Anthony Joshua. Ojú òpó ròyìn The Punch ni mo tún ròyìn ẹ̀ka láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tòní, ẹ jẹ́ ń tètè lọ sí ìpínlẹ̀ Kano. Wọ́n pé gómìnà ti ìpínlẹ̀ Kano, Abdullahi Ganduje, ó pé ẹ wò ó, ṣẹ̀rí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kano, ìyẹn Abba Yusuf, ẹ wò ó, kò mà ní ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti darí àti àṣe àkóso ní ìpínlẹ̀ Kano. Abdullahi Ganduje ó sọ̀rọ̀ yìí jáde lákòókò èyí tí wọ́n ń ṣe àdúrà fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní olú iléeṣẹ́ ìjọba èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano. Ó pé òun ti ṣe àkíyèsí bẹ́ẹ̀ sì rèé, òun ti rí wípé ṣe rí ẹni tó jẹ́ gómìnà tuntun ní ìpínlẹ̀ Kano èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn àmọ́ tí wọ́n ti gbọ́ ọ̀pá àṣẹ fún bẹ́ẹ̀, ìyẹn Abba Yusuf, òun rí wípé ara rẹ̀ ń gbọ̀n jìnnìjìnnì láti tètè gba ìjọba ń bẹ̀. Kódà òun ti tètè rí wípé ó ṣeéṣe kó má mọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti darí àwọn ará ìpínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ tí ń wáyé láti ọ̀dọ̀ Abdullahi Ganduje pẹ̀lú Abba Yusuf lórí bá ti ṣe ìjọba ní ìpínlẹ̀ Kano látọ̀sẹ̀ tó lọ. Àmọ́ gómìnà Ganduje ó sọ̀rọ̀, ó fa kò mú òkun yọ láàárọ̀ tòní. Ó pé ẹ wò ó, òun rí wípé ṣẹ́rí Abba Yusuf kò ní àwọn tí ń gbà nímọ̀ràn èyí tó tọ́ lábẹ́ òfin, bẹ́ẹ̀ sì rèé gbogbo ohun tó ń ṣe pátápátá kí ní ọ̀hún lòdì sí òfin o. Ó pé ó rò bóyá òun ti gbọ́ pàṣẹ ni lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tuntun àṣẹ̀ṣẹ̀ ìdìbò yàn ní ìpínlẹ̀ Kano. Àmọ́ ó dáhùn lójú gbangba wálíà pé kí wọ́n tètè lọ bá wí, kí wọ́n sì tètè sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ wò ó, èyí pọ̀ láàárọ̀ tòní. Gómìnà Abdullahi Ganduje èyí tí ń bẹ lórí ipò lọ́wọ́lọ́wọ́, ó tú àṣírí, ó sọ òótọ́ ọ̀rọ̀, ó pé Abba Yusuf tẹ̀rí yẹn a kò tí ì ní ọgbọ́n èyí tí yóò fi ṣàkóso ti ìpínlẹ̀ Kano. Ọ̀nà tó fẹ́ gbégbà òun ò tiẹ̀ tí mọ̀, kódà kò tí ì yí òun rárá àti rárá ni. Ó ń bẹ láàárọ̀ yìí Nínú ìwé Daily Post bẹ́ẹ̀ bá fẹ́ ṣèrí ẹ̀.
Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́, onílùú òní jẹ́ ó tú, kò ní lájú rẹ̀ báyìí kí tàlùbọ̀ ó kò wọ́. Òun ni Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Àrẹ̀mú Adédọ̀tun Gbádébọ̀ Òkúkẹ́nu ìkẹrin, eléyìí tí wọ́n gbé yẹ̀wò láàrin àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí ní ilẹ̀ Ẹ̀gbá ń bí yìí o. Àgbáríjọpọ̀ àwọn àjọ mùsùlùmí nílẹ̀ Ẹ̀gbá, èyí tó fi mọ́ ẹni tí í ṣe ìmáàmù àgbà wọn nílẹ̀ Ẹ̀gbá, Alhaji Sahad Abubakar Bangbola, òun ni wọ́n mà sọ wípé wọ́n ti sọ fún baba pé baba, ẹ kọ́kọ́ lọ́rọ́ kúnlé ná lórí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti mùsùlùmí, ẹ̀yin dẹ̀ wà níbẹ̀ tíru eléyìí fi lè mọ́ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ tí wá ń di lọ́gbọ́lọ́gbọ́, bó o bá lọ yàgò fún mi. Òun lọ̀rọ̀ òun fi ń wáyé o. Ẹ sì mọ́ gbàgbé àsìkò táwa yẹ, àsìkò Ramadan ni o, tí gbogbo wa yẹ ká máa fi tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, ká sì yanjú àwọ̀ èyíkéyìí tí bá ń bẹ láàrin wa. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn tó sọ wípé ẹ wò ó bàbá, mo gbóríyìn fẹ́yìn náà o pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá dá sí ọ̀rọ̀ òun ní wàrà ń ṣe ṣà, nítorí pé tá a bá lajú wálẹ̀ títà lùgbọ́ bá ti lọ kó wọ́ lásán, ó ti wá di wàhálà. Bára lé ẹni bá ti ń jẹ́ kòkòrò, bá a bá tètè sọ fún un hùrù hẹ́rẹ́hẹ́ kò mọ̀ ní jẹ́ ká sùn lóru mọ̀ ni. Òun ni ọ̀rọ̀ òun ti ṣe wá ń jáde o láti ẹnu ẹni tí í ṣe olùkànsí àgbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn mùsùlùmí, tó tún fìgbà kan náà jẹ́ wákìlù ti ilẹ̀ Ẹ̀gbá, ti ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, Sheikh Ọ̀mọ̀wé Imam Iskil Lawal tí gbogbo èèyàn mọ̀ sí Shehu Sugar, lòun náà bá sọ̀rọ̀ òun jáde ní àná ọjọ́ Sunday, tó sì fi léde fún àwọn oníròyìn. Ó sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n ṣe ṣe àti bàbá tí í ṣe ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Ọ̀mọ̀wé Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Òkúkẹ́nù kẹrin, tòun ti gómìnà Ọmọ Ọba Dàpọ̀ Olúwaṣeun Abíọ́dún, eléyìí tí àwọn méjèèjì fi jọ pawọ́pọ̀ tí wọ́n sì gbé ìgbésẹ̀ yìí jáde, ó ti túmọ̀ sí wípé wọ́n ń fẹ́ kí àlàáfíà kó wà láàrin àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni o. Ẹni tí ó wá ń jẹ́ ọ̀gá àgbà pátápátá fún àwọn ìgbìmọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ti àwọn ẹlẹ́sìn mùsùlùmí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdè, òun náà mà jẹ́ kọ́rọ̀ òun kó léde o papọ̀ pẹ̀lú ẹni tí í ṣe aṣojú láti ilẹ̀ Gẹ̀ẹ́sì eléyìí tó wá sórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n pè ní High Commissioner Ambassador Sharafadin Túnjí Ìṣọ̀lá, òun mà lọ̀rọ̀ òun tí wọ́n sọ wípé àwa o, a ò mọ̀ nígbà lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo rẹ̀ kó lè mọ́ lọ. Ìdí èyí rèé o tí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n fi gbé àwọn ọmọ ìgbìmọ̀ bíi 24, 24 man committee, òun mà ní wọ́n gbé kalẹ̀ pé ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ ní wàràǹṣeṣà kí gbogbo rẹ̀ kó má bàa wá di gbo ẹ̀rọ tó bó bá lọ yàgò fún mi láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Ẹ̀sìn àlàáfíà òun ni mùsùlùmí o. Ojú òpóró Intrepid Reporters ni mo ti ròyìn yẹ ká láàárọ̀ yìí.
Ó dá láàárọ̀ tò ní ṣèbẹ́ kúmọ̀ wípé bẹ́yàn bá jẹ oúnjẹ olóúnjẹ, ó ń tọ̀ ń lò láti tètè yọwọ́, torí díẹ̀ tẹ̀rí yẹn ó mà tó nínú nǹkan ní nǹkan. Ẹni tó jẹ́ alága fẹ́gbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, Ọ̀jọ̀gbọ́n Rufai Alkali, ó mà ti nawọ́ sókè o. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, mo ti kọ̀wé fipò alága ẹgbẹ́ òṣèlú NNPP sílẹ̀. Ó pé ẹ díẹ̀ tẹ̀rí yẹn ó mà tó nínú nǹkan oní nǹkan. Rufai Alkali ó kọ̀wé yìí sẹ́ni tó jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú NNPP èyí tó ń bẹ nílẹ̀ wa Nàìjíríà. Alkali ó pé òun ti ṣetán láti tẹ̀ ẹ́ kó tó wálé, fàyè sílẹ̀ fẹ́lòmíì láti gbapò lọ́wọ́ òun o. Ó pé inú òun dùn púpọ̀ púpọ̀ láti sọ fún yín wípé òun fẹ́ kí àyípadà kó tètè bẹ̀rẹ̀ látòrí tòun. Ìdí gan rèé tó fi wù òun láti tètè tẹ̀ kó tó wálé, kẹlòmíì lè láǹfààní àti gbapò òun ṣe bó ti ṣe kó yẹ ní àwọn ìpínlẹ̀ gbogbo àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà pátápátá nínú ẹgbẹ́ òṣèlú NNPP. Ó pé inú mi dùn púpọ̀ púpọ̀ láti jẹ́ ẹni tí yóò jẹ́ alága nínú ẹgbẹ́ òṣèlú NNPP, àmọ́ lọ́lọ́ báyìí òun ti di alága àdọ́ o. Ẹ̀yin ẹgbẹ́ òṣèlú NNPP, inú òun dùn láti tò pọ̀ pẹ̀lú yín, àmọ́ ó dáhùn lójú gbangba wálíà wípé òun ò bá ti ṣe jù báyìí lọ, àmọ́ síbẹ̀síbẹ̀ òun dúpẹ́ wípé kíní ọ̀hún tiẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú òun, ó wù òun láti ṣe jù báyìí lọ. Ìdí gan rèé tóun fi gbélẹ̀ wípé kẹlòmíì máa bọ̀ nípò, kẹlòmíì wá wo bí kíní ọ̀hún yóò ti ṣe rí. Wọ́n pé àgá àgbà òun ó kọ̀wé sí ẹni tó jẹ́ adarí pátápátá nínú ẹgbẹ́ òṣèlú NNPP, ìyẹn olórí national leader. Kódà ó tún kọ̀wé náà sẹ́ni tó tún jẹ́ ọmọ oyè sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú NNPP, Rabiu Kwankwaso. Wọ́n pé kódà ó tún fi ìwé ọ̀hún ránṣẹ́ wípé òun ò ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú NNPP sẹ́ni tó jẹ́ alága fún ìgbìmọ̀ májè ó bàjẹ́ lẹ́gbẹ́ òṣèlú náà, Boniface Anibonam. Kódà ó tún kọ́ fẹ́ni tó jẹ́ akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú fún ikọ̀ májè ó bàjẹ́ náà, Buba Galadima. Ẹ wò ó, mo ti ṣetán, mo ti yọwọ́ mi kúrò láwo, mi ò ṣe alága mọ́ lẹ́gbẹ́ òṣèlú NNPP. Mo ti gbìyànjú púpọ̀ púpọ̀, Ẹ ṣeun níbẹ̀ o. Òun ni Alkali Rufai ló ń sọ láàárọ̀ tòní.
Bẹ́ẹ̀ nìkan bá ti ń gbìyànjú pé òun ò ní jẹ́ ká róúnjẹ jẹ, ṣe lè yàn mọ́ ṣe tiẹ̀ mọ́ o, kó má bàa dí wàhálà sílẹ̀. Jẹ tiẹ̀ kémi ó jẹ tèmi ni o, nítorí pé kálukú yóò ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kí ni wọ́n sọ pé òun ò ní ṣakápọ̀ ẹkùn, kàkà kó jọ ṣakápọ̀ ẹkùn báyìí, ṣe ni kálukú ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Òun lọ̀rọ̀ eléyìí tí wọ́n fi ń léde wípé ọkùnrin kan màrè o, níbi tó ti ń gbójú àgàn pé fíàgàn fíàgàn o fíàgàn ẹ, Tinubu kò mọ̀ ní di aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọn ò ní yàn án sípò gẹ́gẹ́ bí aláṣẹ. Ẹ lọ ṣèbúra àbí láíláí never, ó di parapọ̀ gbá kì í ṣe lójú mi o. Òun lọ̀rọ̀ òun ti ń léde tí àwọn tí wọ́n jẹ́ àjọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí, tí wọ́n sọ pé ọjọ́ ajé tòní wọ́n gbé ọ̀gbẹ́ni kan torúkọ rẹ̀ ń jẹ́ Obi Ajulu, tí wọ́n sọ pé wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ o, látàrí wípé ó fa wàhálà, kò jẹ́ kí ọkọ̀ òfurufú ti Ibom, ìyẹn Akwa Ibom, kó mọ̀ gbéra, èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, láti lè lọ káwọn èèyàn lè gbéra pa kí wọ́n balẹ̀ kà sí apá ibi tí wọ́n ń fẹ́ lọ. Obi Ajulu yìí kan náà ni wọ́n sọ wípé ó mọ̀ dá wàhálà sílẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò ó, mọ̀ di eré àgbéléwò tí wọ́n wá ń wò láwò fi ríran ló wọnú ọkọ̀ òfurufú tóun náà fẹ́ gbéra pa pẹ̀lú rẹ̀ tí ó lọ fi balẹ̀ kà sí ibi tí ó fẹ́ lọ. Ló bá ní gbogbo yín sì jókòó ń bì, and you are sitting down here, you are expecting Bola Tinubu to be sworn in as president. Láíláí kò ní í ṣẹlẹ̀. Láíláí ọ̀hún ń bẹ nínú ìròyìn yẹn gangan, kì í ṣe àbùmọ́ tó fa kíkì o, mọ̀ ṣe kọ́ síbẹ̀ gangan nìyẹn o. Ó ní láíláí, it will never happen lójú mi bì, Tinubu kò gbọdọ̀ di aláṣẹ, wọn ò mọ̀ gbọdọ̀ búra fún lórílẹ̀‐èdè yìí o. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò rẹ̀, Ejike Ugwu, lòun náà bá gbọ́rọ̀ jáde, ó ní ọ̀hán iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ sì mọ̀ ṣe ìwádìí dáadáa kó tó di pé ẹgbẹ́ àwọn ògbésẹ̀ ṣé ẹ ti lọ yẹ̀ wò. Oníbàárà mi mà lárùn ọpọlọ, ó mà ní gángangan díẹ̀ o, inú gángangan ọ̀hún náà ló jẹ́ kó sọ ohun tó sọ. Ẹ mọ́ gbàgbé wípé nígbà kan rí ó ti jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ fún Zenith Bank tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Nítorí àǹgànà rẹ̀ náà òun ni wọ́n fi lé e dànù tí wọ́n sọ pé kò gbọdọ̀ dúró. Lẹ́yìn ọ̀rẹ́yìn náà wọ́n sọ wípé ó mà ní ibì kan eléyìí tó jẹ́ ilé ìtura tó wà ní ìlú Àbújá tó lọ, Ritz Continental Hotel, ibẹ̀ náà ló lọ. Nítorí àǹgànà rẹ̀ náà òun náà ló tún jẹ́ kó tún lè dànù ńbẹ̀. Ẹ bá wà wò dáadáa wípé ṣẹ́ni tí kò lera rẹ̀ le òun la fẹ́ gbé lọ síwájú ilé ẹjọ́. Bó bá débẹ̀ ó bá lọ bu adájọ́ jẹ, àwọn òsín ọwọ́ mi lókè yanyan o, bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ gbé lọ sí bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ gbé lọ síwájú adájọ́ yìí, ẹ mọ̀ dáràn ni o. Ó bá ti lọ bọ ọlọ́pàá jẹ, bó bá dájọ́ jẹ, ẹ mọ̀ lọ yanjú ẹ, ó di sódún ẹ̀kú, ó dààmú mọ́ra kí kálukú lọ máa mójútó lọ́dọ̀ ara rẹ̀ ni. Ó mọ̀ láǹgàn náà, ẹ lè láǹfààní àti bí òbí àjùlù lọ síwájú ilé. Gbogbo ohun tó sọ yẹn fíìmù lásán ló ń ṣe, àǹgànù ara ẹ̀ ló ṣe ń dà láàmú, kì í tán lára láǹgànà kó má kó wọ̀nyí wọ̀nyí. Òun lọ̀rọ̀ òun ojú òpó ròyìn Valid View, òun ni mo ti ròyìn kà láàárọ̀ yìí.
Ẹ wò ó, ṣe bẹ́ni tí ò bá mọ̀nà ló yẹ kó máa béèrè lọ́wọ́ àwọn tó mọ̀nà o. Ẹgbẹ́ òṣèlú Labour Party láàárọ̀ tòní wọ́n máa ti sọ̀rọ̀ wọ́n pé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ọ̀rọ̀ nǹkan káàkiri wípé Oyèdépò, Bíṣọ̀bù Bàbá àti Peter Obi, àwọn méjèèjì lọ́dẹ pàdé àpòpọ̀ wípé kí Bíṣọ̀bù Oyèdépò kó gbìyànjú àti báwọn yàn sọ̀rọ̀ wípé kó tètè dìbò fóun nínú ètò ìdìbò sípò ààrẹ èyí tó fẹ́ ṣe ń gbà náà lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí. Irọ́ mà ní fọ́nrán ọ̀hún tó ń ti àkásílẹ̀ ohun èyí tó jáde ní àárín ọ̀sẹ̀ èyí tó lọ yìí. Ẹ má mà dáwọn èèyàn lóhùn, irọ́ pátápátá gbu òun lọ̀rọ̀ náà. Ikọ̀ èyí tí ń polongo ètò ìdìbò fún Òbí Dátì, àwọn ọgọlọ́fọ̀rọ̀ ń léde láti ẹgbẹ́ òṣèlú Labour Party látẹnu ẹni tó jẹ́ ọ̀gá àgbà sí fífi ọ̀rọ̀ léde, Dìran Onífádé. Ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn náà ti rí àkásílẹ̀ ohun èyí tó jẹyọ wípé ẹni tó jẹ́ Peter Obi àti David Oyedepo ń bàbá adarí ìjọ Living Faith Church Worldwide, wípé bàbá àwọn méjèèjì lọ́jọ́ ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ rí wípé àwọn tó jẹ́ ọmọlẹ́yìn yín wọ́n dìbò fún wa láti wọlé, ìyẹn ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò sípò ààrẹ ńgbà náà. Àmọ́ kó tó di wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló padà kéde rẹ̀ pé bàbá àwọn gangan ló wọlé. Ẹ wò ó, ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti sọ̀rọ̀ wọ́n pé ṣe rí ẹgbẹ́ òṣèlú kejì, ìyẹn APC, àwọn gangan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà kan àbí míì láti tàbùkù bá ẹgbẹ́ òṣèlú Labour. Wọ́n pé àwọn ò ní gbàgbé, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ìlú Port Harcourt, nígbà tó yá wọ́n lọ sí inú Ibom Air láti lọ rèé ṣe ìbàjẹ́ àwọn bẹ̀.
Nísìnyí ńkọ́, wọ́n tún wá lọ fi àkásílẹ̀ ohùn síta wípé ẹgbẹ́ òṣèlú Labour Party, àwọn ń wọ́ ọ̀nà tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn láti rí pé àwọn èèyàn dìbò fẹ́gbẹ́ òṣèlú Labour, pé Peter Obi ń wá wọlé. Ẹ wò ó, ohun tẹ́ ń ṣe kò ní ká dákẹ́ o, àní jókòó jẹ́, a ò sì ní dákẹ́, a sì máa jà gba ohun tó jẹ́ tiwa fún Peter Obi láti wọlé gba ipò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ Nàìjíríà. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú Labour Party àkáwọ́sókè, ọwọ́ wa rèé, ó funfun nẹ́ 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 ni. Ẹ wò ó, irọ́ làwọn èèyàn ń pa ń bẹ láàrọ̀ yìí, ń bẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn Platform Times èyí tó wà lóde.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òun ṣe ń léde, òun ni bàbá ti sọ wípé ẹ mọ́ fi nù mí, mo mọ̀ ọ́ jẹ́ o. Bó ṣe sọ̀rọ̀ nípa ti Labour, jẹ́ kémi náà wá fún un ní back to back, kó wá di bumper to bumper. Jẹ́ kí n tètè sọ ọ̀rọ̀ eléyìí tí Bishop Oyedepo, ẹni tí í ṣe olùdásílẹ̀ ilé ìjọsìn tí wọ́n ń pè ní Living Faith Church Worldwide, tí gbogbo èèyàn mọ̀ sí kí náà ń pè ṣòro Winners. Ee, bàbá tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn Winners, ohun mà ló ti ń sọ̀rọ̀ síta o, níbi tó ti ń bá àwọn tí wọ́n jẹ́ ọmọ ìjọ rẹ̀ sọ̀rọ̀ ní ibi tí ó jẹ́ ilé ìjọsìn wọn àgbà Faith Tabernacle tó wà ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn bí, tó ti ń sọ wípé ẹ mọ́ lọ́rọ̀ o, èmi ò ṣètò polongo ìbò fún ẹnikẹ́ni, pàápàá jùlọ fún ẹgbẹ́ òṣèlú Labour àti adíjedupò wọn Peter Obi nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí. Àwọn èèyàn kan wá lọ ń gbé e jáde, wọ́n sọ wípé àkálẹ̀ ohun ó máa ń léde o, wípé èmi àti Peter Obi a jọ sọ̀rọ̀ ní ó kọ̀la kí wọ́n ṣètò ìdìbò, ìyẹn ọjọ́ 24 oṣù ìkeje ọdún 2023, níbi tó ti ní ẹ mọ̀ bá mi bá àwọn èèyàn yín sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá àti pàápàá ní ìpínlẹ̀ Kwara. Ẹ mọ̀ gbàgbé pé àwọn ènìyàn wà ń bẹ̀, Kwara, Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, níbi tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n kún sí. Lóòótọ́ ló jẹ́ àárín gbùngbùn orílẹ̀-èdè àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà, North Central ní Kwara wà, àmọ́ síbẹ̀ àmọ́ láwọn ọmọ Yorùbá ń bẹ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Bàbá sì ti fi léde o, ó ní èmi ò mà bẹ́nikẹ́ni sọ̀rọ̀, nítorí pé gbogbo àwọn tí wọ́n jẹ́ adíje dupò aláṣẹ yìí, ẹ lọ bi wọ́n léèrè, kò sẹ́ni tá a wo ìdí rẹ̀ tá a ní bá nǹkan míì tó dàbí mí tá a ní bá ń bẹ̀, àfi tó bá ti ṣàn lókù. Gbogbo wọn pátá màná pè mí tí wọ́n ń béèrè fún àdúrà, tí wọ́n sì ń béèrè fún ọ̀rọ̀ àmọ̀ràn látọ̀dọ̀ mi. Èmi náà sì gbàdúrà fún kálukú wọn, mo sì sọ̀rọ̀ àmọ̀ràn. Ọ̀rọ̀ àmọ̀ràn tí mo sọ fún Táyé kì í ṣòun ni mo sọ fún Kẹ́hìndé o, kí kálukú wa lọ máa mú tiẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Tèmi náà ní pọ̀pá, ẹni tó bá tabà kó má fi ṣèbínú ni o. Àwọn tí wọ́n ṣàmúlò rẹ̀ ọmọ àríbi tó yọrí sí, àwọn tí wọ́n sì kọ̀ láti sọ wípé ìní ṣàmúlò rẹ̀, apá àbí tó wù mí kí n lárí mọ́rì, bàbá ẹ mọ̀ sọ tinú yín ni o, ẹnu yín kàn ń rùn lásán. Àwọn náà padà wá rí èsì rẹ̀. Ọmọdé tó bá sì sọ pẹ́nu àgbárùn yóò padà wá jábọ̀ rẹ̀. Èmi bí mo ṣe wà yìí, ìdìbò fún ẹnikẹ́ni, ìbá ẹnikẹ́ni sọ̀rọ̀, ìsì sọ wípé ó yá o, àwọn apá bíbà yìí òun ní kẹ́ lọ dìbò fún. N tó bá wù kálukú lọ́kàn, ẹ jẹ́ kó lọ dìbò rẹ̀. Èmi ò ní yí ohun ẹnu mi padà. Bẹ́ẹ̀ bá sọ ọ̀bẹ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Kí n tó lọ bá bàbá God ní heaven, ìyìn tí mò ń sọ yìí náà ní mò ń dúró lé lórí o. Èmi ò ṣètò polongo ìbò fún ẹnikẹ́ni, kálukú wọn ń wá kí n gbà wọ́n nímọ̀ràn, kí n sì gbàdúrà fún wọn. Àdúrà yẹn náà ni in Jesus' name I pray, amen. You are blessed in Jesus' name. Ojú òpó ròyìn The Punch ni mo ti ròyìn ẹ̀ka láàárọ̀.
Ó dá láàárọ̀ tòní, apẹ́tẹ̀ẹ̀dẹ́ o.
Mò ń jẹ́.
Já tètè ká wọkọ̀ ká má rí lọ sí ìlú Benue o. Wọ́n pe ní ìpínlẹ̀ Benue, wàhálà ṣẹlẹ̀ ńbẹ̀ o.
Èmi ò lọ o. Ibi tí wàhálà ṣẹlẹ̀ yìí lọ.
Àdọ́dọ́gbọ̀n wọ́n pe apẹ́tẹ̀ẹ̀dẹ́ ńbẹ̀.
Onípẹ́.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé sórí adìyẹ, ìyẹn òròmọdìyẹ rẹ̀, bó bá gbàgbé màmá rẹ̀, dandangbọ̀n òun ni kí àṣà kó gbé kó sì fi lánu. Àwọn agbébọn wọn mà tí ì dáwọ́ wàhálà rúgúdù dúró. Níṣẹ́ ni wọ́n lọ sí ìjọ Christian Pentecostal Church kan èyí tó ń bẹ ní Àkẹ́niwà, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Lógó ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹnìkan dodo ń bẹ̀, wọ́n jí pàìtọ̀ gbé pẹ̀lú àwọn bíi méjì ní o. Wàhálà ó mà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Benue. Wọ́n pé àwọn àtìláwí èyí tó wọ ibẹ̀ lọ ní dédé ọwọ́ alẹ́ lọ́jọ́ Sunday lọ́sàdé lọ jí wọn gbé lákòókò tí wọ́n ń ṣe ìṣòro lọ́wọ́. Wọ́n pé pàìtọ̀ èyí tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó orúkọ rẹ̀ jẹ́ Gwande Kwanto, èyí tí orúkọ rẹ̀ náà ni wọ́n pé ó wà nínú ìjọ lákòókò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó ń pè ní ìsọjí ń bẹ̀. Àmọ́ ṣàdédé ni wọ́n rí pé àwọn ọ̀kọ́ wọlé pẹ̀lú ìbọn lọ́wọ́. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò, wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin kan bẹ̀. Kódà àti pító àtàwọn mẹ́ta míì ni wọ́n kó lọ. Ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Lógó, ìyẹn arábìnrin Salome tọ́, ó fìdí rẹ̀ múlẹ̀, ó pé ẹgbà wá o, ní ìpínlẹ̀ Benue, àwọn àtìláwí agbébọn wọn ò mà tí ì dákẹ́, wọ́n ń fa rúgúdù, wọ́n ń fa wàhálà, wọn ò jẹ́ ká síbi ń bẹ̀. Àwọn ajínigbé ló máa wọlé wá, wọ́n wọ ilé ìjọsìn ń bẹ̀.
Kódà wọ́n jí pásítọ̀ àwọn mẹ́ta míì, wọ́n gbẹ̀mí lẹ́nu ọmọdékùnrin kan, wọ́n ṣàwọn bíi méjì míì léṣe pẹ̀ládàá. Ẹ wò ó, wọ́n ń bẹ nílé ìwòsàn báyìí, ìyẹn àwọn tó yìí wúlà. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Benue, ọkàn wọn ò balẹ̀, àwọn agbébọn wọn ò tí ì jẹ́ kárí àlàáfíà tàbí rímúmí níbẹ̀ o.
Pẹ̀lú eléyìí tó wà lọ́wọ́ mi tí wọ́n sọ wípé òní alágẹmọ́kú sáàrò, ọ̀la alágẹmọ́kú sáàrò, bójú ò bá ta alágẹmọ sójú ò ta láàrò ni wọ́n ń pèèyàn ní abì fún ràdàràdà, kò wá pa fún ẹ̀ mọ́. Pa á lójú lónìí, pa á lójú lọ́la, bójú ò bá fọ́ báyìí báyìí ni ó mọ̀ wò. Ìpínlẹ̀ Èkó mà ló tún ti ṣẹlẹ̀ o. Láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, àwọn ilé ìtajà ńláńlá tó jẹ́ àwọn ibi tí wọ́n ń kó àwọn nǹkan ohun àlùmọ́nì àmúṣọrọ̀ tí wọ́n ń kó wọn pamọ́ sí, òun mà ló tún gbaná o. Ìkan tún ti gbaná lánàá gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ kó lóde o. Wọ́n sọ wípé àwọn ọjà tí ń bẹ́ńbẹ́ ó ń lọ bí mílíọ̀nù gbé mílíọ̀nù kan. Tí n bá tiẹ̀ dárúkọ ọ̀kan nínú àwọn ọjà eléyìí tí wọ́n kó síbẹ̀ gan, ẹ̀yin náà mọ̀ wípé ó kọjá kèrémí, ó kọjá gbẹnu ẹ sọ̀hún. Òun nìṣẹ̀lẹ̀ òun ti ṣẹlẹ̀ o, tí oríṣiríṣi àwọn nǹkan tó sì bàjẹ́ ní ìlú Ìkẹjà. Òun nìṣẹ̀lẹ̀ òun ti wáyé o, níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ohun mímu ọlọ́tí òun ni wọ́n kó jọ síbẹ̀ bìbà. Ọ̀kan lára àwọn tí ọ̀hún tó jẹ́ gbajúgbajà ọtí táwọn èèyàn mọ̀ wípé àkúṣe ìrarú ọtí yìí, àwọn tó ń bá lówó tẹnu wọn tó lẹ̀ láwùjọ tó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lágbátọ́ lè bá mi kí dáṣà mú kíọkíọ, òun ni wọ́n rarú ọtí bẹ̀. Ẹ̀yin mọ títí wọ́n ń pè ní Jameson, wọ́n lóun gan-an ló fẹ́ẹ́ pọ̀ jù lọ níbi tí wọ́n kó o sí. Ṣùgbọ́n gbà tí a fi débẹ̀, àmọ́ ìdí pàtó ohun tó ṣẹlẹ̀, ohun tó fà á tí ìṣẹ̀lẹ̀ náà yìí tó fi sọlẹ̀ nínú ilé tí wọ́n kó àwọn nǹkan ọ̀hún sí. Ẹni tó sì ní wọ́n ní ilé iṣẹ́ kan ni wọ́n ní iṣẹ́ ọ̀hún o, tí wọ́n ń pè ní Flux. Àwọn ni wọ́n ní Flux Logistic Company ni wọ́n ní ilé iṣẹ́ ọ̀hún. Àjọ tó wá ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ń pè ní LASEMA, àwọn náà sọ wípé a ò máa mọ̀ kókó pàtàkì ohun tó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alukoro wọn àti akọ̀wé àpapọ̀ fún àjọ ọ̀hún, Fẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sán Ìtólú, òun náà gbé jáde o. Ó ní kété lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ń gbà débẹ̀ lárí pé ẹ́ Jameson ló pọ̀ tó yìí nínú bíi gbogbo rẹ̀ sì bàjẹ́, mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀. Òun ni ọ̀rọ̀ òun o. Àwọn nǹkan tó fà á lọ́tún tó fà á lọ́sì a ò tí ì mọ̀. Wọ́n sì ní iná ọ̀hún o, wọ́n ti dẹ́rọ̀ rẹ̀ nítorí pé bó ṣe ń jó làwọn náà ń fi omi pa o. Wọ́n ní kò sí ẹnikẹ́ni èyí tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kò sí sẹ́nikẹ́ni tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn, wípé ẹnikẹ́ni ò gba ìkúrújẹ lọ́wọ́ ẹ̀bọra. Látàrí eléyìí o, wọ́n ń sọ wípé kí àwọn ènìyàn dákun dábọ̀, ohunkóhun tó bá lè fa ìjàmbá iná, kí wọ́n dákun o, kí wọ́n pa á tàbí kí wọ́n jìnnà sí i pátápátá láti lè má jẹ́ kírú nǹkan wọ̀nyí kó máa gbèràn sí ìpínlẹ̀ Èkó. Àmà tí wàá kó sọ́wọ́ bá ń bọ́ lẹ́kọ̀ọ́ arómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ, ó yẹ kó mi ti ń bẹ́ ìpínlẹ̀ Èkó kó mọ gbìyànjú àti mọ paná. Òun làwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń pariwo rẹ̀ síta. Kò sí nǹkan kan tó wáyé tó fà á pé ẹnìkan ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tàbí ẹnikẹ́ni ó farapa, àmọ́ ọjà mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀ òun ló bàjẹ́ nínú ọjà òun ní ìlú Ìkẹjà. Òun ló ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó.
Ó dá láàárọ̀ tòní, ẹ jẹ́ kí a máa fèyí ṣòpin lábala ibi tá a ti ń kàwé fún yín láàárọ̀ yìí.
A fi ṣe lọ, a ní fi ṣòpin, ò ní
Ó dá, a fi ṣe lọ láàárọ̀ tòní lábala ibi tá a ti ń kàwé fún yín títí di ìgbà míì ẹ á tún pàdé. Ẹ jẹ́ pé àkókò ti lọ lé ní àwọn ní ìdènà àwọn òye náà fún yín láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun mò ń fi àkókò yìí dágbére fún yín, àmọ́ tẹ́ ẹ bá ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ti YouTube wa, lórí ti Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun, bàbá yùnkẹ́yùnkẹ́, mò ń dágbére lónìí wípé tó bá dìjọ́ mi, ẹja tún fèrè tòun tayọ̀ pàdé.
Ìpẹ́ ìpẹ́jú làlá fìlà, bó bá ti kọjá pé ìpẹ́jú ó di bàbá ṣí ò sí nǹkan ṣàkátà pàrà làgbà sì ń sin tọ́bí ti yí láyé ju Yorùbá sọ pé ó ti di kẹlẹ̀bẹ̀. Ẹ̀yin náà ti mọ̀ pé lọ́wọ́ kan àrùn nú ni. Bá a bá ti sọ fún yín pé àkà àwọn òròyìn fún yín, bá a bá wá mú wá, ẹ̀yin náà mọ̀ pé ń á jẹ́ pé nǹkan kan ń bẹ nídìí ẹ̀ ní tó sì ń bẹ lẹ́yìn ọ̀fà jòjé. Àkókò ti kó wa ní pápá mọ́ra. Ẹ jẹ́ ká máa fa eléyìí ká máa fi dágbére láàárọ̀ yìí. Olóyè Adéolú Damilọ́lá Joseph ló kọ́ mi, apẹ́tẹ́ èdè Alájì Mìkáyì lórí afẹ́fẹ́. Mú kí yín pé Ramadan Kareem.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Ìjírá 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀. Ramadan Kareem.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.